Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 17 oṣù kejì ọdún 2023 o. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ìjọba ìpínlẹ̀ Èkó tòun tèkìtì ló ti padà sọ̀rọ̀ lórí àṣẹ tuntun tí ààrẹ Muhammadu Buhari pa fún báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà o. Gómìnà ìpínlẹ̀ Niger ti bẹ̀rẹ̀ sí ní lọ sáwọn ọjà ọjà ní ìpínlẹ̀ Niger láti lọ rí wo bí wọ́n ṣe ń tà sí ní ìpínlẹ̀ náà. Ìjọba àpapọ̀ nílẹ̀ yìí làwọn kan ti bẹ̀rẹ̀ sí ní wí fún wọn láti tètè rí wípé wọ́n mú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú fífi ètò sí ọmọ bíbí nílẹ̀ yìí lọ́kùnkúndùn o. Wàhálà bẹ́lẹ̀ lágbègbè Mile 12, Kétu, Ọjọ́ta tòun ti Agége ní ìpínlẹ̀ Èkó. Àwọn òṣìṣẹ́ panápaná ti padà yọ ọmọ tuntun jòjòló kan ní ìpínlẹ̀ Kano èyí tí màmá rẹ̀ ṣàdédé sọ sínú ilé ìgbọ̀nsẹ̀ níbẹ̀ o. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ti balẹ̀ gùdẹ̀ sí orílẹ̀-èdè Egypt láti lọ rí gbábọ́ọ̀lù ti AFCON èyí tí ọjọ́ orí wọn ju 20 ọdún lọ ńbẹ̀. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba ìpínlẹ̀ Èkó tó ń tẹ Èkìtì ló ti padà sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ tuntun èyí tí ààrẹ Muhammadu Buhari gbé lórí owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí tó ń ti àṣẹ tó pa fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìjọba ìpínlẹ̀ Èkìtì ló ti padà fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìpínlẹ̀ yòókù nínú ìgbẹ́jọ́ kan èyí tí wọ́n pè wípé dandangbọ̀n ní kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí àti báǹkì àpapọ̀ kí wọ́n gba àwọn ọmọ Nàìjíríà láàyè láti máa ná owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Wọ́n pé ìgbésẹ̀ yìí ni wọ́n gbé ní Friday èyí tó kọjá, àmọ́ láti ìgbà tí ààrẹ Muhammadu Buhari ti padà kéde wípé owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a mọ̀ sí 200 náírà nìkan làwọn ọmọ Nàìjíríà láǹfààní àti máa ná lọ títí di ọjọ́ 10 oṣù kẹrin. Bẹ́ẹ̀ tí ìjọba ààrẹ Muhammadu Buhari gbẹ́sẹ̀ lé owó tí a mọ̀ sí 200 náírà, tí a mọ̀ sí 500 náírà tó ń ti 1,000 ṣoṣo náírà nílẹ̀ yìí. Ẹni tí ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ fún gómìnà Bíọ́dún Oyèbánjí yẹ Yínká Oyèbọ̀dé ti padà wá ń sọ̀rọ̀ fáwọn oníròyìn wípé ìgbésẹ̀ èyí tí ìjọba ààrẹ Muhammadu Buhari gbé ló jẹ́ ìgbésẹ̀ èyí tí ò tọ̀nà tó sì lòdì sí òfin o. Ó pé òfin ti fàyè sílẹ̀ wípé kí àwọn ará ọmọ Nàìjíríà kí wọ́n máa ná owó tí a mọ̀ sí 200 náírà tòun ti 1,000 ṣoṣo náírà àti 500 náírà lọ síwájú sí i. Ó pé bẹ́ẹ̀ sì rèé, ilé ẹjọ́ gíga nílẹ̀ wa Nàìjíríà ló gbé irúfẹ́ ìgbẹ́jọ́ bẹ́ẹ̀ kalẹ̀. Ó pé àmọ́ bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe wá fi àyè sílẹ̀ nìkan fún owó tí a mọ̀ sí 200 náírà tó sì padà gbẹ́sẹ̀ lé owó méjèèjì ló ṣe àfihàn wípé ìjọba àpapọ̀ ni wọ́n tẹ̀lé ìlànà òfin lọ́nà tó tọ́ o. Ó pé ìjọba ìpínlẹ̀ Èkìtì làwọn ti ń jókòó wòye ìgbésẹ̀ èyí tó tọ̀nà láti gbé láìpẹ́ o. Ìjọba ìpínlẹ̀ Èkó náà ní ìgbà táwọn náà tún sọ̀rọ̀ láti ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn ní ìpínlẹ̀ Èkó ń lọ pé àwọn tí ń gbé ìgbésẹ̀ láti wòye ohun tó tọ̀nà. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà tóun ti adarí fún àwọn agbẹjọ́rò ní ìpínlẹ̀ Èkó ìyẹn agbẹjọ́rò àgbà ń bẹ̀ tóun ti kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdájọ́ ìyẹn Mọ́yọ̀sọ́rẹ́ Onígbànjó ní ìgbà tó ń sọ̀rọ̀ ló pé ìjọba ìpínlẹ̀ Èkó ni wọn yóò wá ọ̀nà àti ìgbésẹ̀ tó tọ́ láti gbé lórí ọ̀rọ̀ náà. Wọ́n pé iléeṣẹ́ elépo tòun tàwọn báǹkì ni wọ́n ti ń kọ̀ láti gbọ́ owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Wọ́n pé kódà ìjọba ààrẹ Muhammadu Buhari ni wọ́n ti kọ̀rọ̀ sí ilé ẹjọ́ lẹ́nu nílẹ̀ wa Nàìjíríà o.
Wọ́n pé fún ìdí èyí, àwọn yóò jókòó ìwòye àti ìgbésẹ̀ èyí tó tọ̀nà. Àmọ́ ẹni tí ń ṣe Mọ́yọ̀sọ́rẹ́ ló jẹ́ kó di mímọ̀ báyìí wípé níṣe ni ìyà ń jẹ àwọn ọmọ Nàìjíríà, bẹ́ẹ̀ tí wọn ò láǹfààní láti ná owó wọn èyí tó kó sí báǹkì lọ́nà tó tọ́. Gómìnà ìpínlẹ̀ Niger ní Abubakar Sani Bello ló ti bẹ̀rẹ̀ sí ní lọ sí àwọn ilé ọjà pátápátá èyí tó wà lágbègbè Minna ní ìpínlẹ̀ Niger láti lọ rí wo bí àwọn èèyàn ṣe ń tà, bẹ́ẹ̀ sì rí tó ṣe ń rà látàrí àìsówó náírà èyí tó gbòde kan. Gómìnà ìpínlẹ̀ ti Niger náà tí a mọ̀ sí Ọ̀gá Àgbà Bello Sani ni ó ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe àbẹ̀wò sáwọn ilé ọjà lórí àìsí owó náírà èyí tó gbòde kan lọ́wọ́lọ́wọ́. Àgbọ́n báyìí wípé gómìnà náà ní ìgbà tó ń sọ̀rọ̀ ló pé irúfẹ́ ìgbésẹ̀ èyí tí báǹkì àpapọ̀ nílẹ̀ yìí gbé kalẹ̀ àti ìjọba lóòótọ́ ló dá púpọ̀ púpọ̀, àmọ́ kì í ṣe irúfẹ́ àsìkò yìí. Ó pé ó yẹ kí ìjọba àpapọ̀ tí wọ́n ti báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà kí wọ́n fi àyè díẹ̀ sílẹ̀ fún ọmọ Nàìjíríà kówó tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó lè wọlé fún ara rẹ̀. Ó ní pé lílo ọ̀nà èyí tí ó le púpọ̀ púpọ̀ fún ọmọ Nàìjíríà ní yóò ṣe àkóbá fún ètò ọrọ̀ ajé, bẹ́ẹ̀ sì rèé yóò sì ṣe fa wàhálà fún jíjẹ mímu àwọn tí ń tà tó sì ń rà ó. Ẹ wo díẹ̀ nù fún èyí tó ń ṣàfihàn bí gómìnà Abubakar Sani Bello ti ṣe àlàyé, bẹ́ẹ̀ sì rèé tó ṣe lọ sí inú àwọn ọjà ní ìpínlẹ̀ Niger.
Redesign policy was brought into effect, there's been a huge outcry on the policy for buyers and sellers due to the unavailability of the newly redesigned 200 naira, 500 naira and 1000 naira notes. In spite of the Supreme Court's ruling ordering Nigeria's Apex Bank to continue to accept the old naira note as a legal tender, Nigerians no longer accept the monies for transaction because commercial banks have refused to collect it as well. This has caused a major challenge for buyers and sellers. Niger State Governor Abubakar Sani Bello took a tour around the Minna Central Market to assess the impact of the policy in businesses. The governor acknowledged that the Naira redesign was a welcome development, but disclosed that the CBN needed to give a long time to allow the old notes in circulation before it eventually fades out.
Selling tomato, can you see her there? Her entire capital cannot be more than 20,000. Look at her there. And now she cannot sell tomato. Nobody, she won't collect old notes. She's afraid to collect old notes. So how will she feed? Before you realize it, it goes rotten.
They bring for me, I say I can't collect it because I carry yesterday go bank, nobody collect from my hand. So I didn't collect the old money.
So has this affected your business?
Ah, seriously.
Kamar mai kifi dai da kifi na siya ta ce ba ta da account, na ce zan mata transfer.
I bought fish from this fish seller. I asked if I could make transfer to her. She said she does not have an account. See her standing next to me. Then I said I should go and cash the money. She said she will not accept the old Naira note except the new one.
Is that when we collected the money, bankers are not collecting it. So no any government will come and force the marketers to collect the money.
The situation is far worse for traders in rural areas dealing in agricultural produce. Here in the Minna Central Market, small businesses are gradually folding up due to the unavailability of cash, as the banks no longer collect old notes and the new Naira notes are not readily available. Worst of it all is that the networks are bad and transfers are not easily done.
Àwọn kan tó jẹ́ lẹ́nu lọ́rọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí ní gba ìjọba àpapọ̀ nílẹ̀ yìí lámọ̀ràn láti tètè mú fífi ètò sí ọmọ bíbí lọ́kùnkúndùn. Àwọn kan léyìí tí wọ́n jẹ́ lẹ́nu lọ́rọ̀ tí wọ́n ti àwọn ẹgbẹ́ kankan ni wọ́n bẹ̀rẹ̀ sí ní bá ìjọba àpapọ̀ nílẹ̀ yìí sọ̀rọ̀ láti gbé ìgbésẹ̀ lórí fífètò sọmọ bíbí nílẹ̀ wa Nàìjíríà o. Ẹgbẹ́ tí a mọ̀ sí Association of Nigeria Health Journalists àti àwọn ẹgbẹ́ elétò ìlera kan nílẹ̀ yìí ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ náà wípé ó pọn dandan kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kí wọ́n gbé ìgbésẹ̀ lórí fífètò sọmọ bíbí lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n pé irúfẹ́ ọ̀nà èyí tí àwọn èèyàn ṣe ń bímọ, bẹ́ẹ̀ sì rèé táwọn ẹlòmíì fi ń gba ojúnà náà gbẹ́mìí mì ní òtọ̀nà tó sì léwu púpọ̀ púpọ̀ o. Wọ́n pé ní ọdún 2018, ìlànà ṣe àfihàn rẹ̀ wípé ó kéré jù èèyàn tó tó bíi 512 sókè ni wọ́n ti padà jọlọ́run nípè, bẹ́ẹ̀ sì táwọn ọmọ kéékèèké èyí tí wọ́n tó 100,000 níye làwọn náà ti padà jọlọ́run nípè ní dèédé àkókò tí wọ́n ń bí wọn. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àwùjọ tí a mọ̀ sí and Hedge Náà èyí tó ń sọ̀rọ̀ níbi ìgbà tí wọ́n ń jókòó ṣe ìpàdé pọ̀ ló pé ó pọn dandan fún wa láti mọ̀ wípé fífètò sọ́mọ bíbí ṣe pàtàkì, bẹ́ẹ̀ sì rèé ó yẹ kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kí wọ́n ṣùgbà irúfẹ́ ètò bẹ́ẹ̀ o. Ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìlera nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Dókítà Osagie Ehanire, àti ààrẹ fún ẹgbẹ́ èyí tí a mọ̀ sí Reproductive and Family Health, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Ọládàpọ̀ Ládìpọ̀, àti ààrẹ fún àwọn oníròyìn èyí tó ń rí sí ọ̀rọ̀ ìlera nílẹ̀ wa Nàìjíríà, Hasan Zagi, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ wípé ó pọn dandan fún ìjọba láti tètè kówó rọ̀gùnrọ̀gùn sílẹ̀ láti tètè ṣe ètò sọmọ bíbí fún àwọn èèyàn nílẹ̀ wa Nàìjíríà o. Ọ̀gá àgbà tá a mọ̀ sí Ugochukwu Alex, èyí tí ó ṣojú fún Dókítà Ehanire lórí ọ̀rọ̀ náà, ló ń tẹ̀síwájú wípé iye èèyàn èyí tó yẹ pé wọ́n pọ̀ púpọ̀ nílẹ̀ yìí tí wọ́n sì ń gbára lé àwọn èèyàn ló pọ̀ jù. Wọ́n pé èèyàn èyí tí ó tó bí 85 níye làwọn ọmọ Nàìjíríà tó yẹ pé wọ́n gbára lé àwọn èèyàn èyí tí pàṣẹ́ǹtì wọn ó tó bí 15 láti máa jẹ, bẹ́ẹ̀ sì rèé láti máa mu. Wàhálà bẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó lágbègbè Mile 12, Kétu, Ọjọ́ta tòun ti Agége lẹ́yìn ìgbà táwọn ọ̀dọ́ bọ́ta ń bẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn o. Wọ́n pé àwọn ọ̀dọ́ kan ni wọ́n ṣàdédé bọ́ta ní ìpínlẹ̀ Èkó lágbègbè tí a mọ̀ sí Mile 12, Ọjọ́ta, Agége èyí tó wà ní ìpínlẹ̀ Èkó níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo ń bẹ̀ lẹ́yìn tó ń padà ń fọ wàhálà tòun ti họ́wùhọ́wù. Wọ́n pé ogunlọ́gọ̀ nǹkan ló bàjẹ́ pẹ̀lú àwọn ilé, kódà àwọn ìsọ̀ ibi tí wọ́n ti ń ta kàn bẹ̀ o. Wọ́n pé èyí ló ń padà ń fọ wàhálà tí ò sì jẹ́ kí ọkọ̀ kó lè lọ lọ́nà tó tọ́ àti ọ̀nà gẹ́gẹ́gẹ́ o. Wọ́n pé àwọn kan èyí tí ọ̀rọ̀ náà ṣojú wọn ló ń pé ìjà náà ló bẹ́lẹ̀ ní Ọjọ́ta, Mile 12, Kétu tòun ti Agége ní ìpínlẹ̀ Èkó níbi tí ogunlọ́gọ̀ àwọn ọmọ Nàìjíríà èyí tó wà ní ìpínlẹ̀ Èkó bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lórí àìsí epo tòun ti àìsówó náírà tuntun èyí tó gbòde kan. Wọ́n pé ogunlọ́gọ̀ wọn ló bẹ̀rẹ̀ sí ní sọ̀nà sí táyà àlòkù níbi tí iná ti bẹ̀rẹ̀ sí ní jó ń bẹ̀ o. Wọ́n pé kódà àwọn dẹ́rẹ́bà èyí tí wọ́n ń wọkọ̀ ló bẹ̀rẹ̀ sí ní gbé ọkọ̀ wọn padà sẹ́yìn o. Àmọ́ àwọn ológun tòun ti àwọn ọlọ́pàá èyí tó wà pẹ̀lú Open Masa ni wọ́n ṣàdédé bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní lé àwọn tó ń bọ́ta ṣe ìfẹ̀hónúhàn náà lọ pẹ̀lú tàjútàjú tó sì ń yìnbọn sókè sódò. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Benjamin Hundeyin, tó fi kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó, jẹ́ kó di mímọ̀ fáwọn oníròyìn wípé àlàáfíà ti padà jọba ń bẹ̀ o. Àwọn tí ó jẹ́ panápaná ní ìpínlẹ̀ Kánò ló ti padà yọ ọmọ tuntun jòjòló kan kúrò nínú ilé ìgbọ̀nsẹ̀ èyí tí ìyá rẹ̀ kan tí ó ní àrùn ọpọlọ sọ ọmọ náà sí. Wọ́n pé àwọn òṣìṣẹ́ panápaná lọ́jọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà yìí ni wọ́n ṣàdéyọ ọmọ tuntun kan jáde nínú ilé ìgbọ̀nsẹ̀ èyí tí màmá rẹ̀ kan tí a mọ̀ sí Hauwa Mohammed tí ó ju ọmọ ọdún 25 lọ lọ sọ ọmọ náà sí o. Ìròyìn èyí tó jẹ́ kó di mímọ̀ wípé ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ panápaná náà, Saminu Abdullahi, tó ń padà wá ń bá wọn oníròyìn sọ̀rọ̀ ó pé irúfẹ́ ìgbésẹ̀ yìí wípé lẹ́sẹ̀kẹsẹ̀ ìgbà tí àwọn gbọ́ làwọn tètè bẹ̀rẹ̀ sí ní sá kíjokíjo wá sàgbègbè náà o. Ó pé ní dédé aago 10 làwọn gbọ́ròyìn láti ọ̀dọ̀ ẹnìkan wípé níṣe ni àwọn tí ìyá kan Ṣàdé sọmọ rẹ̀ sínú ilé ìgbọ̀nsẹ̀ rẹ̀. Wọ́n pé lẹ́yìn ìgbà tí àwọn gbọ́rọ̀ náà làwọn lọ sí ibi tí a mọ̀ sí Sabon Títí Gidan Kàkàrà èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Kano. Wọ́n pé àmọ́ orí padà wá fún àwọn ṣe, àwọn sì yọ ọmọ náà jáde nínú ṣáláńgá èyí tí wọ́n ìmàmá rẹ̀ tí ó sọ sí ń bẹ̀. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn ti gbọ́mọ náà fún bàbá bàbá rẹ̀ tá a mọ̀ sí Abubakar Umar Usman èyí tó ń bẹ ní Sabon Títí ní agbègbè náà. Àmọ́ àwọn ṣetán láti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ tí a mọ̀ sí Flying Eagles ti balẹ̀ báyìí sí ìlú Cairo lórílẹ̀‐èdè Egypt láti lọ gbá bọ́ọ̀lù díje nínú ìdíje ti AFCON tí ọjọ́ orí wọn ju ọmọ ọdún 20 ọdún lọ tó jẹ́ ti 2023 o. A gbọ́ wípé ikọ̀ ti Flying Eagles náà lè pọ́n wọ́n balẹ̀ gùdẹ̀ lánàá alánàá ní dédé ọwọ́ alẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n fò lókèlókè fún wákàtí 5.5 tí wọ́n sì ń bọ̀ láti ìgbà tó ń bọ̀ láti ilẹ̀ Casablanca o. A gbọ́ wípé ikọ̀ ti Ladan Bosso náà lè pé wọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣe ìgbáradì àkọ́kọ́ lónìí lónìí lórí pápá ìṣeré náà o.
Wọ́n pe ikọ̀ tí a mọ̀ sí Egypt ni wọn yóò máa wákò pẹ̀lú ti Mozambique nínú ìdíje àkọ́kọ́ tí yóò wáyé ń bẹ̀. Àmọ́ tó yẹ pé ikọ̀ Flying Eagles jẹ́ pé àwọn náà yóò máa wákò pẹ̀lú ti orílẹ̀-èdè Senegal ní ọjọ́ kan náà tí wọn yóò gbá bọ́ọ̀lù àkọ́kọ́ o. Wọ́n pé ìdíje yìí ni yóò bẹ̀rẹ̀ láti ọjọ́ 19 tí di ọjọ́ 11 oṣù tí ń bọ̀ o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ̀yin ará, ṣíṣe àmójútó ìlera ẹni ṣe pàtàkì kí a lè ní ìlera pípé. Ẹ má dagunlá sí ìlera yín kí a sì máa ṣe àyẹ̀wò nígbàkúùgbà. Ẹ rí pé ẹ jẹun bí ẹni lògùn ká má bàa padà wá lògùn bí ẹni jẹun. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìpínlẹ̀ Èkó tó ń tèkìtì ti sọ̀rọ̀ báyìí lórí àṣẹ tuntun èyí tí ààrẹ Muhammadu Buhari padà pa fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí. Gómìnà Bello ti ìpínlẹ̀ Niger ti bẹ̀rẹ̀ sí lọ sí ìlú Minna láti wọ inú ọjà náà wo bí ọjà wọn ṣe ń tà á sí lágbègbè náà o. Àwọn tó jẹ́ onímọ̀ ètò ìlera nílẹ̀ wa Nàìjíríà ti gba ìjọba àpapọ̀ nílẹ̀ yìí lámọ̀ràn láti mú ètò fi sí fífi ètò sí ọmọ bíbí lọ́kùnkúndùn o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmọ̀wá fún yín wípé ikọ̀ tí a mọ̀ sí Flying Eagles lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti balẹ̀ sí orílẹ̀‐èdè tí a mọ̀ sí Egypt nínú ìròyìn eré ìdárayá o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tí a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.